Hallelujah. Jẹ́ ká kọ orin yìí ká tó gbàdúrà. God bless you. Èmi tí mo ti sá sábẹ́ ìkọ̀kọ̀ ọ̀gá ògo, abẹ́ ìṣọ́ Ọlọ́run ni mò ń gbé. Èmi àti ìdílé mi àti sá sí abẹ́ ìkọ̀kọ̀ ọ̀gá ògo, abẹ́ ìṣọ́ Ọlọ́run làwa ń gbé. Ẹni torí mi jáwé òdì, gbàdúrà òdì, àfiṣera ẹni o, abẹ́ ìṣọ́ Ọlọ́run ni mò ń gbé. Èmi ti sá sábẹ́ ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, abẹ́ ìṣọ́ Ọlọ́run ni mò ń gbé. Ẹni torí mi jáwé òdì, gbàdúrà òdì, àfiṣera ẹni o, abẹ́ ìṣọ́ Ọlọ́run ni mò ń gbé. Ah! Abẹ́ ìṣọ́ Elédùmarè ni Mọ́dékàì wà. Òun ni gbogbo èrò Hámánì lórí rẹ̀ ṣe di asán. Ẹ gbọ́ mi báyìí, gbogbo ìpinnu Hámánì nígbà tó fẹ́ lọ bá ọba ní wípé kó lọ report Mọ́dékàì, kó lè ṣe kínni, kó lè pàṣẹ, kó lè ṣe ohun tó ti gbìn ín lẹ̀ fún. Ó ti gbẹ́ kòtò, ó ti gbé igi tí ò hang rẹ̀ sí láti pa. Ìwọ tó ṣàmì ni mo sọ ọ́, nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ yìí, gbogbo èrò ìka ènìyàn lórí rẹ, gbogbo èrò òkùnkùn lórí ayé rẹ, lórúkọ Jésù, wọ́n fi ṣera wọn ni. Àrèkéńtẹ́rìàbà, mo sọ, mi ò dá sọ, mo sọ pẹ̀lú agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fún ìwọ tó ṣàmì. Ta ni Hámánì ayé rẹ tó ń gbèrò ibi láti pa ọrùn? Ta ni Hámánì ayé rẹ èyí tó dúró láti já ọ bọ́? Ta ni Hámánì ayé rẹ tó ń retí ọjọ́ tó máa sọkún? Tó bá ti ṣàmì ó, gbogbo èròǹgbà rẹ, gbogbo iṣẹ́ tó ti ṣe láti rí ọbọ̀, lórúkọ Jésù, kó yí dàlé lórí. Hey, gbàdúrà. Àwọn kan kórìíra rẹ láì nídìí, àwọn kan gbìmọ̀ ìkà láti bà ayé rẹ jẹ́. Tó bá ti ṣàmì ọ, lórúkọ Jésù, èrò wọn kò yí lé wọn lórí. Gbogbo bí èrò Hámánì ṣe yí lé lórí, gbogbo ìgbìyànjú Hámánì lórí Mọ́dékàì bó ṣe di asán, tó padà wá fúnra rẹ̀ kó sínú kòtò èyí tó gbè fún Mọ́dékàì. Gbogbo ẹni torí rẹ̀ lọ jáwé òdì, gbogbo ẹni torí rẹ̀ lọ sórí òkè, lọ sọ́dọ̀ aláàfáà àbí lọ sọ́dọ̀ aláwo, èyí tó torí rẹ̀ lọ sí wọ́ọ̀dọ̀ wòlíì èké láti ba ayé rẹ̀ jẹ́, àbí láti pa àrà mọ́ ẹ nínú, àbí láti ba ayé rẹ̀ jẹ́, àbí láti pọ̀ ọmọ mọ́ ẹ lọ́wọ́, àbí láti mú ẹ sọkún kíkorò, tó bá fẹ́ ṣàmì o, lórúkọ Jésù, èrò wọn kò yí lé wọn lórí. Lórúkọ Jésù, èrò wọn kò yí lé wọn lórí. Ọwọ́ ọ̀tá ò ní ká ọ, ọwọ́ òkùnkùn ò ní ká ọ, ọwọ́ ìka ènìyàn ò ní ká ọ. Lọ gbégbá ọpẹ́, ọ̀rọ̀ rẹ dayọ̀, ìwọ ni ẹ̀rí kan. Ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ Olúwa ni, kò yípo padà. Jésù Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Bá mi ṣe ẹ̀fẹ́ yẹn kan.